Adédoyin Kúkọ̀yí lèmi ń jẹ́, Ìlọ́dọ̀tun òun lètò. Mo kí yín káàbọ̀ sórí ètò yín, ètò tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí, tí Elédùmarè tó tún fi òǹtẹ̀ lù pàápàá. Lẹ́nìí, kí la fẹ́ yànnàná ẹ̀? Àwọn Yorùbá máa ní kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú, ìyẹn ò da nǹkan kan. Kí ni wọ́n tiẹ̀ ń gbìyànjú àti sọ fún? Ọ̀rọ̀ ìyànjú òun ni èyí jẹ́. Tó bá jẹ́ pé bí àwọn alábàárù bí wọ́n ṣe ń ṣiṣẹ́ sí, àwọn màlúù yẹ kán lówó jù. Bó jẹ́ pé bí agégẹdú ṣe ń gé igi sí, àwọn màlúù yẹ kán máa jọba. Àmọ́ a rí alábàárù tó jẹ́ àárù lásán ní gbé tó dẹ̀ ń kọ́lé. A dẹ̀ rí ẹni tó ń ta aṣọ tí ò ralẹ̀ débi kó máa kọ́lé. Ẹ wò ó, ohun tí Ọlọ́run bá ti gbà fún oníkálukú, òun mà ní kẹ́ jẹ́ kó tẹ́ wa lọ́rùn. Nítorí pé kí ni? Kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú, ìyẹn ò dá nǹkan kan. Olúwa ní pé kó yẹ ni. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá bí a ṣe ń gbé ìṣe, àṣà àti èdè Yorùbá bí a ṣe ń gbé lárugẹ. Ilé tiwa tó lọ báyìí, ayọ̀, ìdùnnú òun ni mo fẹ́ fi yín sí. Mo dẹ̀ ní ìgbàgbọ́ àti ìdánilójú wípé ayọ̀ àti ìdùnnú náà òun ni màá tún bá yín. Adédoyin Kúkọ̀yí ló ń dágbére pé láyọ̀.